Ló ti mọ́ bá wa ní Ilé Ifẹ̀ gangan ni ní ibi tí ojúmọ́ ti mọ́ wa. Bẹ́ẹ̀ ni Just Right tó ti gbajúgbajà káàkiri gbogbo àgbáyé ló bá kí gbogbo èèyàn, ogunlọ́gọ̀ èèyàn káàbọ̀ síbi ìfilọ́lẹ̀ ilé ìtajà wọn tuntun tí wọ́n ṣègbé kalẹ̀ ní Ilé Ifẹ̀ gangan gan. Lónìí, bó wọ́n ṣe ń lọ lóní kẹ̀kẹ́ lúkẹ̀kẹ́, bí gbogbo àríyá náà ṣe ń dùn, tí gbogbo ṣe ń kọ sí láàmú mú wá fún yín lórí Orísun. Pẹ̀lẹ́mi náà lẹ́mọ̀ bá lọ o, torí wọ́n mọ̀ mú wá fún yín. Ẹja lóní bábẹ̀kẹ́ lórúkọ tèmi lórí Orísun ńlá wà. Ẹ tẹ̀lé mi ká lọ ká lọ wo bó ṣe ń lọ gangan. Ẹ káàsán sà, ẹ lè bá mi dárúkọ yín fún gbàralé àti ipò yín ní ilé ìtajà.
Orúkọ mi ni Christian Ajayi. I'm the assistant general manager in charge of safety and security.
Pharmacist Ọlálẹ́yẹ Moses, èmi ni pharmacy manager fún gbogbo Just Right Pharmacy.
Orúkọ mi ni Ọláníyì Fámókùnwá. Mo jẹ́ ọmọ ìlú Iléṣà, mo dẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú Just Right.
Ní Ilé Ifẹ̀ tí a wá wà lónìí, arúgbó ń ṣe ìfilọ́lẹ̀ ilé ìtajà tuntun yìí. Ó dẹ̀ kà mímì gan tó yẹ pé ó yàtọ̀ sí gbogbo ilé ìta tí máa ń rí ní àwọn ìlú mìíràn. Kí ló mú ìrònú yìí wá? Kí lẹ rò débẹ̀ kẹ́ tó sọ pé Ilé Ifẹ̀ ló kàn?
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wá bí àgbékalẹ̀ iléeṣẹ́ tó ń jẹ́ Just Right, a bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́, a ti wà lọ́yọ̀ọ́, a ti wà lọ́ṣun lọ́ṣogbo. A wá wò pé kì í ṣe Òṣogbo nìkan, Ọ̀ṣun tóbi, a ti wà lọ́ṣogbo, a tún wá wò pé Ilé Ifẹ̀ ló tún kàn tó jẹ́ orísun Yorùbá, tí yunifásitì kàǹkà tún wà ń bẹ̀, tó tún jẹ́ pé yunifásitì yẹn gangan lèmi gan ti ṣe tán. Mo ní Ilé Ifẹ̀ ló kàn, ìdí tá a ṣe wá nìyẹn.
Because Ilé Ifẹ̀ ni orísun, àdẹ̀wò pé dandan ó yẹ ká wá sí Ifẹ̀ kí àwọn ará Ifẹ̀ náà lè jẹ àǹfààní tá a mú wá.
Bí àwọn àǹfààní wo ni káwọn ọmọ Ilé Ifẹ̀ wá fojú sọ́nà sí láti?
Àǹfààní pọ̀ lóríṣiríṣi o, nítorí pé kò sí nǹkan tẹ̀ ń wá ní ilé iṣẹ́ wa tẹ́ ẹ̀ ní rí. Gbogbo nǹkan tí ò sí tẹ́ máa rò pé Èkó nìkan lẹ ti lè rí àbí nìbàdàn, tẹ́ bá dé ibi ilé nìí, kò sí nǹkan tẹ́ ẹ̀ ní rí.
À ń fojú sọ́nà fún àwọn èèyàn láti gbárùkù mọ́ wa kí bíbá ẹ̀ kó lè gbòòrò, kó lè dàgbà sí, àti pé a mú nǹkan báyìí wá fún ìdàgbàsókè ìlú, fáwọn ọmọ ìlú kan lè ríṣẹ́ ṣe, fún ọ̀làjú kó túbọ̀ wá sí ìlú Ifẹ̀. Ìdí tá a fi wá nìyẹn.
A wá rí i pé wọ́n wá ṣe ìfilọ́lẹ̀ yìí, ó ṣe kàǹkà, ó tóbi gan. Mo dẹ̀ mọ̀ wípé irú ẹ̀ ò tíì sí nífẹ̀ẹ́ yìí rí, àbí mo parọ́?
Kò sí rọ́ńbẹ́.
Irú ẹ̀ ò sí nífẹ̀ẹ́ rí. Báwo ló wá ṣe rí lára yín tá a mú wálé ni?
Ó jẹ́ nǹkan ìdùnnú, ó sì jẹ́ nǹkan ìwúrí pé ilé ìtajà ìgbàlódé Just Right kalẹ̀ sí ìlú Ilé-Ifẹ̀ láti máa ran gbogbo olùrànlọ́wọ́. Gbogbo ohun táwọn wá lọ Èkó lọ síbàdàn, wọ́n gbé káwa mọ́lé. That is to say, nǹkan táwọn wá lọ sí Ṣókótó ó wà lápò Ṣòkòtò wa. That's just it.
Àǹfààní wo lẹ wá rò pé àwọn ọmọ ìlú Ìgàn àti olùbágbé ìlú yìí tí wọ́n máa jẹ níwọ̀n ìgbà tí ilé olùtà yìí ti jẹ́?
Ní kàǹkà ni nígbà tí ilé-iṣẹ́ yìí tó ti wà ní Ilé Ifẹ̀ báyìí, yóò ṣe àǹfààní fún ọmọ ìlú Ilé Ifẹ̀, yóò ṣe àǹfààní fún àwọn olùbárà. Gbogbo wọn táwọn wá lọ Sókótó, ó ń bẹ lápò Sókótó. Ní kúkúrú, àwọn tó bá tún ń jẹ́ tó ń wáṣẹ́ náà, yóò tún ṣe àǹfààní fún wọn. So ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló wà ní what do you call it?
Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti èmi jẹ́ èèyàn tó ń gbé ní àgbègbè ibi tí wọ́n ṣí supermarket yìí, ilé ìtajà yìí sí. A dẹ̀ ní nǹkan báyìí ní agbègbè yìí. Màá fẹ́ bẹ̀rẹ̀ láti ibi pharmacy ní agbègbè mi báyìí. A ní pharmacy rárá. So this kind of thing, nǹkan báyìí ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó jọ wá lójú gan. Yes, ó múnú wa dùn. Seeing the innovation, Yes, inú Ifẹ̀ gangan.
Ìwúrí ńlá gbà ni inú ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìlú Ilé-Ifẹ̀ àti ará ìlú Ilé-Ifẹ̀ sẹ́wọ̀n pé ọ̀tọ̀ lọ́mọ ìlú, ọ̀tọ̀ láràlú, àtọmọ ìlú àtàràlú, inú gbogbo wa ló dùn sírú nǹkan ńlá tí wọ́n gbé kalẹ̀ síbi Ilé-Ifẹ̀.
Ìgbéga wo lẹ rò pé ilé ìtajà tuntun yìí tún mú wá sí inú ìlú yìí?
Inú mi dùn ó wípé irú nǹkan báyìí wọ́n ó wá sífẹ̀ because a ní many shopping complex irú eléyìí nífẹ̀ẹ́ tó tóbi báyìí nífẹ̀ẹ́ bí irú Shoprite and Co. So gbàtà kọ́kọ́ ń gbọ́ tẹ́lẹ̀ wọ́n ní Shoprite, nígbà tí mo dé ń bẹ̀ sí mo rí Just Right. Ah, mo ní Just Right is right, it's really right. So it's okay, inú mi dùn. So we want more of this nílé Ifẹ̀ so that àwọn èèyàn á lè máa rí ibi lọ ra nǹkan tán fẹ́ rà.
Nǹkan tó dáa lẹ mú wá síbí báyìí because àwọn èèyàn ti ń pògbẹ́rù nǹkan báyìí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó wà òkè because ó tún máa mú ìlọsíwájú sí Ilé Ifẹ̀ gan dáadáa because through this àwọn nǹkan tó tún máa tún wá wá sífẹ̀ ó tún máa dáa because àwọn èèyàn máa patronize ibi dáadáa because ibi tó wà gan ó wà òkè and then ó tún ó make sense.
Mi dùn púpọ̀ pé tí Just Right ṣe wá sí ìtẹ̀dó orísun ilẹ̀ Yorùbá. Eléyìí túmọ̀ sí wípé ètò kátàkárà ó bẹ̀rẹ̀ láti ilẹ̀ Yorùbá, a dẹ̀ gbé padà wá sílẹ̀ Yorùbá láti sọ fún wa wípé iṣẹ́ òwò níṣẹ́ ilẹ̀ wa ńlẹ̀ Yorùbá.
Yàtọ̀ sí pé wọ́n ń ta ọjà lásán, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló tún jẹ́ pé wọ́n tún ń jẹ àǹfààní ọjà tí wọ́n ń tà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tún ń jẹ àǹfààní ọjà tí wọ́n ń tà. Àfojúsùn tí mo ní ní ọ̀rọ̀ iléeṣẹ́ ń bíbà yìí ó ní pé kó tó tó ọdún tó ń bọ̀, mo mọ̀ pé wọ́n máa gbé dé 50 branches.
Lónìí a wá rí i pé wọ́n ṣe ìfilọ́lẹ̀ ilé ìtajà ńlá yìí ní ìlú Ifẹ̀. Báwo ló ṣe rí, báwo lẹ ṣe rí sí, báwo ló ṣe rí lára yín?
Well, ó dẹ̀ wà okay, everything wà okay. Just Right partner wa ni láti head office wọn ní Èkó. A dẹ̀ ti wà pẹ̀lú wọn tipẹ́tipẹ́ fún over 5 years nísìn. So inú everybody ń dùn pé wọ́n ṣí new store, new mall ní Ilé Ifẹ̀. Inú wa dùn gan. A dẹ̀ gbàdúrà pé kí wọ́n tún máa wà successful síwájú sí i.
Níbi tá a ti ń ṣèfilọ́lẹ̀ ilé ìtajà tuntun iná ńlá ìwà nífẹ̀ẹ́ oyè làgbó níbi ojúmọ́ tí ń mọ́ wa ọ̀tọ̀ òkùlù tó dẹ̀ yẹ wípé a lè fọwọ́rọ́ sẹ́yìn nínú ilé iṣẹ́ òun náà ni mo tún wà pẹ̀lú. Ẹ bá mi júwèé ara yín gbogbo ara ilé sà.
Orúkọ tèmi ni Ayọ̀délé Adẹ́rìnwálé. Èmi ni alága iléeṣẹ́ Just Right Nigeria Limited. Àwọn ló ní Just Right Superstores worldwide.
Káàkiri gbogbo àgbáyé yìí náà ti gbọ́ wípé wọlé tí ó dẹ̀ pọ̀ lọ́wọ́. Lónìí táwa ṣe ìfilọ́lẹ̀ yìí, a rí wípé eléyìí yàtọ̀ sí gbogbo eléyìí tí ẹ ti ń kọ́ sí àwọn ìlú mìíràn. Ó dẹ̀ ṣe kàǹkà, ṣe lè sọ nǹkan tí ó mú ìrònú yẹn wá?
Ẹ mọ̀ pé ní Ifẹ̀ lójúmọ́ ti ń mọ́, Ifẹ̀ lóòrùn ti ń là kó tó ràn káàkiri gbogbo àgbáyé. Ibi tá a bá pè lórí wọn ìfi dólẹ̀ o, ẹni bá fi dólẹ̀ so mi ò lè máa bọ̀ nílùú Ifẹ̀ kí n wá fọwọ́ yẹpẹrẹ wọlé, kò ṣeé ṣe. Òun ló jẹ́ ká gbé kalẹ̀ bá a ṣe gbé kalẹ̀ yẹn.
Ó erí kàǹkà yìí, kí lẹ wá rò pé àǹfààní táwọn èèyàn máa rí jẹ, iyì, ẹ̀yẹ, àǹfààní wo lẹ rò pé àwọn olùgbé ìlú àti àwọn ọmọ ìlú yìí máa?
Ní ẹ̀kíní ṣẹ́ni ní gbogbo Ọ̀ṣun State kò sí irú iléeṣẹ́ báyìí tó ní irú iye ọjà tá a ní. A ní over 60,000 products, different products ní abẹ́ òrùlé kan. Ìyẹn ní ìdàkejì ẹ̀wẹ̀, iye tá à ń tà, ọjà ìdínwó là ń tà. Àwa ò sí ní pé kán jèrè àjẹpajúdé. Àwa fún ìrọ̀rùn àwọn ènìyàn ni, a fẹ́ fi rọ̀ àwọn èèyàn lọ́rùn ni.
Because pé kò ṣe pé láti ní wọ́n lára, ohun tá a fẹ́ ni pé a fẹ́ jẹ́ kó wà lárọ̀ọ́wọ́tó kó dẹ̀ ṣe é rà, kó wà lárọ̀ọ́wọ́tó kó dẹ̀ ṣe é rà.
Nírọ̀wọ́rọsẹ̀ ní ìfilọ́lẹ̀ ilé ìtajà tuntun tí ń jẹ́ Just Right láti ṣe lóní kẹ̀kẹ́lúkẹ̀kẹ́ ní ìlú Ifẹ̀ Òye Láàgbò níbi ojúmọ́ tí ń mọ́ wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ayé ló tẹ́wọ́ gbà tí wọ́n dẹ̀ sọ rere nípa ilé ìtajà yìí. Ìlọsíwájú àti àpamọ́wọ́ ajé àtàjèrè ọjà ńlá wá gbà ládùúrà fún iléeṣẹ́ Just Right. Ẹja ló ní wọ́n bẹ̀kẹ́ lórúkọ tèmi lọ́jọ́ kọjá, ẹ mọ́fòjòpòjò, ẹ mọ́fòjòpòjò mi ọ̀kan ṣoṣo rí ní mi gbó ọ̀kan ṣoṣo ẹ̀fọ̀n lásìmọ̀ ṣọ̀dọ̀ kédùmọ̀ rè mọ́kàtúrí gbogbo wa ká lè mọ̀ ríra pẹ́pẹ́pẹ́. Ire o.